Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tètè sanwó rẹpẹtẹ láti Ìbàdàn, ìyàwó ò ní jáde sí a. Lagos State Speaker, House of Assembly.
Ladies and gentlemen, we just witnessed the arrival of the Speaker, Lagos State House of Assembly, Dr. Mudashiru Obasa. Can we put our hands together for him, ladies and gentlemen, we celebrate you, sir. Agidiwa.
Gómìnà wa Adeleke ń ṣe bẹbẹ lọ́sùn. Bẹ́ẹ̀ ló Oyèbánjí ń ṣe bẹbẹ lẹ́kìtì. Sanwó-Olú Babájídé ń ṣe bẹbẹ lẹ́kọ̀ọ́. Dr. Muiz Banire, former Commissioner Environment, Lagos State, former APCO Chairman Nigeria, former Commissioner for Special Duties, Lagos State, Dr. Muiz Banire, pharmacist Usamat Akinbile Yusuf, former Commissioner Tourism and Arts and Culture, Lagos State. You welcome. Association of Press. We recognize you. We thank you for coming. God bless you.
Seriously.
Honorable Olawale Rasheed, Special Advisor and spokesperson to Governor Adeleke, Osun State. We thank you. Honorable Tunde Lafes, my friend, Special Advisor on Creative Economy. Aki Speaker wa nílé ìgbìmọ̀ aṣòfin nípínlẹ̀ Èkó, ọ̀nà Right Honorable Obasa, Mudashiru Obasa. Bá a ṣe mu gbogbo drinks tá a mú lé ní Richmond Drinks onísọ̀pẹ́ wa. Lua.
Yeah, it's okay, please.
Where are you, Lua?
It's okay, please. It's okay.
Bàbá pèrè akọni káfíńdà lálẹ́ gàràgà.
It's okay. Please.
Our royal fathers to forgive me because while I was recognizing the presence of our royal fathers, I missed out some names. I am very sorry, sir. I would like to use the opportunity, ladies and gentlemen, to acknowledge the presence of our very own, the Alara of Ilara Kingdom. Ladies and gentlemen, we'd like to celebrate His Royal Majesty, Ọba Dr. Olúfọlárin Olúkáyọ̀dé Ògúnsanwó. Ẹ jẹ́ kí a pẹ̀lú pẹ̀lú ẹ̀kọ́ sí kárí kábíyèsí o.
Ìṣọ̀lá àgbègbè sọ ṣẹ̀dá
Ìṣọ̀lá.
Láṣepé ó ti ṣiṣẹ́ rẹ̀ láyé, bàbá ṣe láṣepé. Ó ti ṣiṣẹ́ rẹ̀. Ó ti ṣiṣẹ́ rẹ̀ láyé, bàbá ṣe láṣepé. Ó ti ṣiṣẹ́ rẹ̀, bàbá ṣe láṣepé. Ó ti ṣiṣẹ́ rẹ̀ láyé, bàbá ṣe láṣepé. Ó ti ṣiṣẹ́ rẹ̀. Bàbá rẹ̀ láyé mi, orí o, mo rí o, oríṣẹ́ rẹ̀ láyé mi, orí o, mo rí o, bí mo tilẹ̀ kéré, ó máa lọ bá mi. Ẹ ṣé o, olóore, bí mo tilẹ̀ kéré, ó máa lọ bá mi. Ẹ ṣé o, olóore. Ọlọ́run bàbá lọ́la. Ọlọ́run bàbá èmi máa ń ṣe ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yá. Ibi táyé mi tọ́lọ́run jẹ́ owó orí ẹni tó mú bàbá. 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 Ọlọ́run bàbá lọ́la. Èmi máa iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.